Hey, 9 plus àbí NLE. Ajia Salamatu Bewa, you be NLE. Ajia Haira, you be NLE. Ay, Hassan Bewa, you be NLE. Ay, Man of music, Ọláfíà Ngọ́lá, ohun tẹ́ ń dúkà náà efilẹ̀ ilé, ẹ̀ má ṣe kànáà kọ́ ní ẹ̀ṣùgbẹ́dẹ ọjọ́. Ọláfíà Ngọ́lá, ohun tẹ́ ń dúkà náà efilẹ̀ ilé, ẹ̀ má ṣe kànáà kọ́ ní. Iná ṣọ̀gá kí ṣọ̀lá gẹ̀ẹ́nà. Ọ̀làfíà Ngọ́lá, ohun tó kọ́lé. Ó má ṣe kànáà kọ́ ní kú ní mọ́tò ní. Too much money for my agbada. Iná ṣọ̀gá kí ṣọ̀lá gẹ̀ẹ́nà. Ọ̀làfíà Ngọ́lá, ohun tó kọ́lé. Too much money, yeah. Too much money for my agbada.
Let's praise Odopa òun kinuwa, because very soon you go turn gidigba to ene kinoko umanu kinuma. Anywhere I enter, stand gidigba. Ẹ̀ka ìṣẹ̀mánẹ̀ dábẹ́nẹ̀ gidigba. My skin gone fresh dábẹ́nẹ̀ kíájúra. Hassan and Najiya got me touching paper. I no get millions, I no get the moto, but still I me fans me I snap me photo. Say na them be the people wey dey pray make I blow. I be NLA in case them never know.
Even if I no get this money, money, I go still dey jolly, jolly. I no too dey worry, worry. 'Cause Ọláfíà Ngọ́lá, òun tọkọ́lé.